Nínú ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ tọwọ́ mi yìí ló ti jáde wá o. Mákindé ó ń parọ́ ni o, ó ń gbé ìgbésẹ̀ láti yọ Olúbàdàn lóyè. Ìyẹnu èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ò gbà o wípé gómìnà ń parọ́. Ta ló sọ̀rọ̀ yìí? Fáyọ̀ṣe ó má kọ̀ jálẹ̀, ó ní Mákindé ń parọ́ ni, ó fẹ́ yọ Olúbàdàn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé ẹgbẹ́ òṣèlú ADC náà ni wọ́n ti ṣe ìpàdé gbogbogbò, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ sọ pé kí wọ́n má ṣe é, àmọ́ ṣá o, wọ́n padà ṣe é lánàá òde yìí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Ayọ̀délé Fáyọ̀ṣe ó ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn. Ìwé ìròyìn Punch náà ló Punch ẹ̀ síta.
Délé Muhammadu náà ló ti sọ̀rọ̀, ó ní ẹ̀rù ló ń bà wọ́n o, kẹ́síkò àyà wọn ń já. Òun náà ni ẹgbẹ́ òṣèlú APC ní ẹ̀ wà látàrí wípé tí wọ́n bá ní kóun ṣe àtìlẹ́yìn, òun ó ṣàtìlẹ́yìn fún Tinubu, Òbí, Àtíkù, Òbí, kí wọ́n jáde kí wọ́n dupò gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027. Èyí gan òun náà ló ń ba ẹgbẹ́ òṣèlú APC ló ń bà wọ́n lẹ́rù. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ìṣọ̀kan ní àgbáríjọpọ̀ àwọn ènìyàn lágbègbè Òkè Ògùn ni wọ́n wà o. A sì ń retí kí ọwọ́ kó yí ọwọ́ padà, kí agbára kó yí agbára padà, àní kí ọmọ agbègbè Òkè Ògùn kó jẹ gómìnà. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde.
Ìwọ tó o kùnà pátápátá nígbà tí wọ́n fi ọ́ ṣe mínísítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀nànúgà òun náà ló sọ̀rọ̀ sí Arẹ́gbẹ́ṣọlá bẹ́ẹ̀ látàrí bí ó ṣe ń bu ẹnu àìtọ́, bó ṣe ń bu lu ìṣèjọba Tinubu. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn.
Lórí ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀, ọdún 2027, kódà gan òkú ènìyàn yóò fi ìdí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jálẹ̀ lọ́dún 2027. Ẹnu mi ò gbà á, Galadima ló fohùn yìí léde. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú ADC ní wọ́n ti kéde wípé Nafiu Bala Abẹ́jídé àti àwọn míì ń làwọn ti lé kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí o. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn náà.
Ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ báyìí láti yọ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ọ́.
Wọ́n ti fi El-Rufai, wọ́n ti gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 200, ₦200 million bail. Òun náà ní agbélé El-Rufai lórí. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Lórí ọ̀rọ̀ Malam Nasiru El-Rufai tó kà ń, èmi eléyìí n ò sọ wípé n ó díje dupò ààrẹ, ẹ̀yẹ́ fi bọ́ ọ bọ́wọ́, ẹ̀yẹ́ fi bọ̀ mí lọ́wọ́ o. Malam Nasiru El-Rufai ó ta kété sí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí wọ́n ń gbé káàkiri. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà. Níbẹ̀ náà ni Buni ló ti jó di mímọ̀ wípé àwọn èèyàn wọn kàn ń ṣe lásán ni o. Ààrẹ Bọ́lá Tinubu náà ni ó padà jáwé olúborí lọ́dún 2027. Ìwé ìròyìn The Nation òun ló kọ̀ròyìn ọ̀hún.
Ẹ̀yin ènìyàn, ẹ lọ fọkàn balẹ̀, ní kété tá a bá ti parí ètò ìdìbò, ètò ààbò yóò fẹsẹ̀ rinlẹ̀, nítorí ètò ìdìbò tó ń rọ́kùkù kẹ̀kẹ́ lásìkò yìí ní ètò ààbò ṣe dúró déédéé. Akpabio ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Lórí ọ̀rọ̀ Akpabio náà ni ìròyìn eléyìí ló ti jáde ò, níbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti sọ pé ìràn ọ̀la apá abẹ́hùn láti lọ́ọ́ dà wọ́n rú. Tinubu náà ló sọ bẹ́ẹ̀ fún Akpabio. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Kò sẹ́ni tó tó fi ọwọ́ bo ògo òrùn, bẹ́ẹ̀ ni a kì í fi ọwọ́ bo ògo òṣùpá ní ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ADC ló jẹ́ o. Arẹ́gbẹ́ṣọlá ó sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí kóòtù tó sún ìgbẹ́jọ́ wọn síwájú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìròyìn eléyìí ló fọwọ́ bani lẹ́mìí níbi tí àwọn agbésùnmọ̀mí báńdíìtì eléyìí tí wọ́n ti ń fi ìyà jẹ ọmọ ilé ẹ̀kọ́ kan Unijos, eléyìí tí wọ́n sì ti béèrè fún 30 mílíọ̀nù. Akẹ́kọ̀ọ́ ni ọ̀dọ́mọkùnrin ọ̀hún tí wọ́n sì fi fọ́nrán rẹ̀ tí wọ́n fi léde. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Àwọn kókó yìí àti kókó míì ni a ó máa kà sí yín létí, tá ó sì máa tu ní ìpele ìpele bí aṣọ ọ̀yẹ̀lẹ̀.
Àsìkò tó kípínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin alára wa, à ń kí yín lẹ́ẹ̀kan sí i níbi yòówù tá a fẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé wípé ẹ káàárọ̀ láàárọ̀ yìí, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́, ẹ káàárọ̀ ní orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń wò wá, ẹ kú ojúmọ́ o. À ń ṣe yín pẹ̀lẹ́ wípé ara wa yóò máa le, kò ní le nílé takọ tí ara kúrápá máa ń le, kì í ra ohun kó rẹ gbá, bẹ́ẹ̀ ni kì í rẹ̀hùn rẹ̀ kó rẹ ìpẹ́ ìdí rẹ̀, kò ní rẹ̀ wá o, kàkà kó rẹ̀ wá àmúrẹ̀ rodò á fi ṣe ọmọ ẹja lóore. Ẹ kú ojúmọ́ láàárọ̀ yìí, ìkànnì yín, ìkànnì wa, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé ó kàn pọ̀n, ìlú òkè ò náà la wà níbẹ̀ là á ti ń dún, ẹ̀yìn lè máa wò ó, ó ṣeé ṣe kẹ́ ẹ máa gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Ship FM ni wọ́n ń pè bí, ìlú òkè ò la wà ní ìjọba ìbílẹ̀ Kájọlà là á ti ń kó yìngbàyìngbà, là á ti ń dún yomoyomo sínú afẹ́fẹ́. Kámádé nàpẹ́nu Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. A kí yín káàbọ̀ sí ìkànnì Secret 9.1 FM eléyìí tá a wà ní Ìṣà, ìlú òkè o, ìlú òkè o, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà lórílẹ̀‐èdè Nàìjíríà. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tí a pè ní Àjímúná, eléyìí tí a máa fi èdè eléyìí tó gbayì jù jákèjádò orílẹ̀‐èdè àgbáńlá ayé, èdè Yorùbá, òun náà láfi máa kà wá sí etí gbọ́ tiyín, torí wọn kọ́ lè bó àwọ̀ wà lè jẹ́ oyè yín dáadáa náà láfi mú wá ní èdè Yorùbá. Bí ó ṣe Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi ẹ̀ lẹ́ńbẹ̀ wọn o, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀, tá a bá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe é, káwọn náà kíní ọ̀hún náà lóko, kò sí àkókò kankan láti fi ṣòfò. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Fáyọ̀ṣe ó kọ̀ jálẹ̀ o, ó ní Mákindé atúrọ́ tàbí èlùbọ́ ni ó ń gbìyànjú láti yọ Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn lóróyè kí Olúbàdàn kó wà ní ojúlalá kan fi sọrí o, gẹ́gẹ́ bí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún gẹ́gẹ́ bó ṣe fi léde. Ayọ̀délé Fáyọ̀ṣe lánàá òde yìí, ó sì tún nàka àléébù sí gómìnà Ṣèyí Mákindé wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gómìnà náà ó ń gbìyànjú, bẹ́ẹ̀ ni ó ń ṣiṣẹ́ lábẹ́nú láti yọ Olúbàdàn ní ipò, ìyẹn ọba Aláìlúwà Ọba Rasheed Ládọjà. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní pẹ̀lú bí gómìnà bó ṣe jiyàn ọ̀rọ̀ náà, ó ní irọ́ ni, àní ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ láti yọ Olúbàdàn ní ipò. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn kan wọ́n ń ṣe ròyìnròyìn, wọ́n sì ń wòye wípé ṣé irọ́ ni ọ̀rọ̀ náà àbí òtítọ́. Ó ní mò ń jẹ́ kó yé eyín gẹ́gẹ́ bó ṣe wí. Ó ní gómìnà Olúbàdàn, ẹ wà lójúlalá kan fi sọ́rí o, kẹ́ ẹ sì máa ṣe gbogbo àwọn nǹkan tó tọ́ àti èyí tó yẹ lórí àpèrè tẹ́ ẹ jókòó lé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ṣé Olúbàdàn ló lè yọ Mákindé, ìyẹn ló lè yọ gómìnà nípò ni, àbí gómìnà ni ó yọ Olúbàdàn, ni ó yọ ọba ní ipò? Ó ní ọ̀rọ̀ òun ti fẹ́ dàrú mọ́ àwọn ènìyàn lójú, ṣùgbọ́n ààlà ni ó fokú ọ̀lẹ́ hàn, ẹ ó rí òkodoro ọ̀rọ̀ láìpẹ́ jọjọ, gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe gẹ́gẹ́ bó ṣe wí. Nínú ọ̀rọ̀ náà ni ó tún ti jẹ́ kó di mímọ̀ wípé ìpàdé tí òun wá ṣe pẹ̀lú Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, ó ní ó nídìí, àti wípé òun wá ṣàbẹ̀wò sí kábíyèsí náà láti sọ àwọn ọ̀rọ̀ kan àti àwọn ọ̀rọ̀ kan kó tó di pé wọ́n wọlé síbi ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe náà ni ó ti bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ráńpẹ́, tó sì ń ṣàlàyé fún wọn wípé èmi eléyìí mo wà ní ìlú Ìbàdàn láti ṣàbẹ̀wò, láti fojú rinjú pẹ̀lú kábíyèsí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jù ú jáde lẹ́gbẹ̀ẹ́ méjèèjì. Ẹ lọ mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà ni wọ́n ti sọ wípé ẹgbẹ́ òṣèlú ADC Òun náà ni wọ́n mọ̀ ti tẹ̀ wájú o látàrí ìpàdé gbogbogbò wọn. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ wọ́n ti sọ pé kí wọ́n sì síra ró náà o, àmọ́ ṣá wọn ò síra ró o, níṣe ni wọ́n tẹ̀ wájú nínú ìpàdé gbogbogbò eléyìí tí wọ́n ti pìyàmọ́ rẹ̀ tẹ́lẹ̀ fún ọjọ́ 14 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí í ṣe àná òde yìí. Òun náà ni ìpàdé gbogbogbò ọ̀hún, òun náà ló wáyé o. Ìròyìn ọ̀hún rèé, ẹ jẹ́ ń kà á bí wọ́n ti kọ. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ òun náà ló ti pa á láṣẹ fún àwọn igun eléyìí tí David Mark tó ń léwájú rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC wípé ìpàdé gbogbogbò eléyìí tí wọ́n ti pìyàmọ́ sílẹ̀ fún àná òde yìí nílùú Àbújá wípé kó má ṣe wáyé. Àmọ́ ṣá o, ìpàdé ọ̀hún ọmọ padà wáyé nítorí pé ẹgbẹ́ òṣèlú ADC wọn ò fi etí ibẹ̀, wọn ò fi gbọ́rọ̀ o. Kó tó dìgbà yìí, òun náà ní ilé ẹjọ́ eléyìí tó fìdí kalẹ̀ sílùú Àbújá, ìyẹn tí adájọ́ Joyce Abdulmalik eléyìí tó ń léwájú rẹ̀ iná ló ti sọ fún wọn wípé wọn ò gbúdọ̀ tẹ̀ wájú o nínú ìpàdé gbogbogbò, nígbà tó jẹ́ pé ilé ẹjọ́ tó gàgà àrà jùlọ, Supreme Court of Nigeria, ó ti kéde wípé ọjọ́ 22 oṣù kẹrin òun náà ni wọ́n jókòó ìgbẹ́jọ́ lórí àwọn ẹjọ́ ilé tí ó wà níwájú wọn. Àmọ́ ṣá o, àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n kọ̀ jálẹ̀, wọ́n sì ṣe tẹ̀wájú nínú ìpàdé gbogbogbò wọn lánàá òde yìí, nítorí pé ẹjọ́ eléyìí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ náà ni ẹjọ́ eléyìí tí David Mark tó ń léwájú rẹ̀. Òun náà ló ń jó di mímọ̀ wípé ṣe é rí àwọn igun Nafiu Bala àti Nafiu àti Bala Gombe, wọ́n ní gbogbo àwọn igun yìí òun náà ni wọ́n ń gbìyànjú láti jẹ́ kí wọ́n máa da ẹgbẹ́ òṣèlú ADC rú. Ẹjọ́ yìí òun náà ni ẹ̀ sì ti wà níbi tí ó jẹ́ pé ó ti wà nílé ẹjọ́ kó tó dìgbà yìí. Wọ́n ní ìpàdé ọ̀hún òun náà ló wáyé lánàá níbi tí àwọn ìkànlẹ́ẹ̀kan láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti wà níbẹ̀. Lára àwọn náà láti rí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà àti tó tún jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ADC lásìkò tá a wà yìí, David Mark, ẹni tó ti fi ìgbà kan rí jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023 lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party, ọ̀gbẹ́ni Peter Obi, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìyẹn Aminu Tambuwal, Rotimi Amaechi, Rauf Arẹ́gbẹ́ṣọlá, Sẹ́nitọ̀ Enyinnaya Abaribe, ọ̀jọ̀gbọ́n Oyeme Ọ̀ṣunbọ̀, Rabiu Kwankwaso àti Sẹ́nitọ̀ Dino Melaye. Àwọn eléyìí òun náà ni wọ́n wà níbi ìpàdé ọ̀hún lánàá òde yìí o. Nígbà yẹn, àwọn tí wọ́n tún wà níbi ìpàdé ọ̀hún tí wọ́n ṣe lánàá òun náà ni àti rí àwọn èèkàn lẹ́ẹ̀kan lẹ́ni tí òun náà ti fi ìgbà kan jẹ́ aṣíwájú àti alága fún ẹgbẹ́ òṣèlú ADC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ralph Nwosu, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Emeka Ihedioha, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Edo, olóyè John Odige Oyegun, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abubakar Malami, àti sẹ́nitọ̀ Ìrètí Kingibe. Gbogbo àwọn yìí òun náà ní wọ́n ń bẹ̀. Ó kọ àwọn tí wọ́n kà ó pọ̀, tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
APC, ẹgbẹ́ olóríire, All Progressives Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àní àní ò sí, agbo òṣèlú ti rọ́kùnkùn kẹ̀kẹ́ fún ètò ìdìbò ọdún 2027. Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli tẹ̀gbẹ́ òṣèlú APC, ọmọlúàbí àtàtà, ti ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú, bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀, April 17, lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Dr. Taofeek Oyèdélé ló ń kéde APC.
Ẹ káàbọ̀ padà. Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ báyìí láti yọ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ bí à ń yọ jìgá. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ọ̀bẹ rẹ̀, idà rẹ̀, àdá rẹ̀ pẹ̀lú ó ti ní ojú méjì o. Ṣe bí àdá bá ní ojú méjì, ó dọ̀bẹ ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ẹni náà tó jẹ́ ẹni ọdún 39, Adébọ̀ Ògúndòyìn, ni wọ́n ti ṣàlàyé báyìí wípé Ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ láti yọ bí à ń yọ jìgá lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìgbésẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n sì ti ń jíròrò lórí rẹ̀. Nínú ọ̀rọ̀ náà, ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó tún jẹ́ abẹ́ṣekáwọ́ gómìnà, ó ṣàlàyé wípé igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún, òun ni yóò di abẹnugan ilé ìgbìmọ̀ asòfin lẹ́yìn ìgbà tí wọ́n bá ti yọ tán, ìyẹn Fádèyí Mohammed. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé síwájú sí wípé ní kété tí wọ́n bá ti rí kínní yìí ṣe ní Gbẹ́ngà Oyèkọ́lá tó jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ asòfin tó ń sojú ẹkùn ìdìbò Àtìbà, òun ni yóò sì di igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Insight Ọ̀yọ́ bó ṣe ń jábọ̀ rẹ̀. Ògúndòyìn ni ó wá láti ẹkùn Ìbàràpá tí ó sì ti ń darí ilé ìgbìmọ̀ asòfin gẹ́gẹ́ bí abẹnugan láti ọdún 2018 lẹ́yìn ìgbà tí ó ti jáwé olúborí níbi àtúndì ìbò kan tí wọ́n dì lẹ́yìn ikú ẹnìkan tí ó jẹ́ Michael Adéyẹmọ, èyí tí wọ́n ṣe, èyí tí ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìpapòdà Honourable Michael Adéyẹmọ, òun ni Ògúndòyìn ni ó de abẹnugan ilé ìgbìmọ̀ asòfin. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ó tẹ̀síwájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n ti ń foríkorí fi kùnlùkùn lórí ọ̀rọ̀ náà, tí wọ́n sì ṣe ìpàdé kan mọ́júmọ́ lórí ọ̀rọ̀ náà láti yọ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Débọ̀ Ògúndòyìn, lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó ń ṣe báyìí báyìí, ó sì tún gbìdánwò láti yẹ àga gómìnà mọ́ Ṣèyí Mákindé nídìí. Ṣebí kí ojú ó má ríbi, gbogbo ara ní oògùn rẹ̀, òun ni wọ́n fẹ́ fi awo ọ̀rọ̀ ọ̀hún dá. Insight Ọ̀yọ́ ló kọ́ ẹ lọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí Délé Muhammadu tó ti sọ̀rọ̀ wípé tó bá ní kí òun ó ṣe àtìlẹ́yìn, òun ó ṣàtìlẹ́yìn fún Àtíkù àti Òbí láti jẹ ààrẹ àti gbákejì. Eléyìí gan òun náà ni ó sì sọ ẹgbẹ́ òṣèlú APC sínú ìlà ìlò kẹ́síkò ni wọ́n wà, àyà wọn sì ń já. Ẹni tí ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC àti ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló ti sọ̀rọ̀ èròǹgbà tiẹ̀ lórí àwọn tí òun lè ṣe àtìlẹ́yìn fún láti jẹ́ kí wọ́n kojú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Lára àwọn tí ó là kalẹ̀, òun náà ló ti la Àtíkù Abubakar pẹ̀lú Peter Obi, eléyìí tí wọ́n jáde papọ̀ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tí ó wáyé lọ́dún 2027. Muhammadu òun náà ló sọ̀rọ̀ yìí jáde nígbà tó ń kópa níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan eléyìí tó wáyé lójú òpó móhùnmáwòrán lánàá òde yìí. Níbẹ̀ òun náà ló ti ń sọ̀rọ̀ níbi tí èròǹgbà tiẹ̀ tọ́gbà lọ o níbi ọ̀rọ̀ tó wà lóde orílẹ̀-èdè wa Nàìjíríà lásìkò yìí, pàápàá jùlọ bí kùkù kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kùkù ètò ìdìbò ọdún 2027 bó ṣe ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ó ní tí wọ́n ní kóun sọ èròǹgbà tọ̀dọ̀ tòun o, Àtíkù òun náà lòun ó pín papọ̀ pẹ̀lú Peter Obi láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n lè mọ̀ pé àwọn ní iṣẹ́ eléyìí tó pọ̀ láti ṣe lọ́dún 2027. Ó ní eléyìí gan òun náà ni ó fún ẹgbẹ́ òṣèlú ADC láǹfààní láti ní ipá lórí ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Gẹ́gẹ́ bó ti wí, ojú òdì mímọ̀ wípé ṣe rí ẹgbẹ́ òṣèlú APC lásìkò tí wọ́n wáyé, ẹ rí i pé gbogbo agbára òun náà ni wọ́n ń sà láti da ẹgbẹ́ òṣèlú alátakò, láti dà wọ́n lágbódà áná lásìkò tá a wà yìí, nítorí pé wọ́n ti ń lo àwọn kan láti máa mójútó ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ nígbà táwọn wà nínú ẹgbẹ́ wọn. Kò sì sí ń tọ́fà o bí kò ṣe pé inú bẹ̀rù bojo òun náà ní ẹ wà. Wọ́n ń wo pé ẹgbẹ́ òṣèlú alátakò bí ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kọ́dà wọn lágbódà àná. Ó ní tá a bá ní àkàálé ní ení èjì èjì, ẹ rí i pé àwọn alátakò nígbà kan rí tí wọ́n pín sí igun mẹ́rin, gbogbo wọn náà ní wọ́n ti paarojọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Eléyìí gan òun náà ló sì ń da ẹ̀rù ló ń dá sí àkàtà àwọn ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ mọ̀jà gọ sẹ́yìn kankan, èmi ò sọ wípé Tinubu tòní o, bó ti kó gbogbo àwọn gómìnà, mínísítà mínísítà, àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin, bó ṣe kún ọ sòdí, gbogbo wọn pátápátá.
Òun náà lẹ̀rú ń bà láti ṣe ọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ. Ṣé wàá rà wọ́n tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú APC, ó mọ̀ lójú ọ̀rọ̀ tí wọ́n lè sọ, wọ́n ń gbègbè ayé bí ẹrú ni, nítorí pé ọ̀kọ̀ọ̀kan gan òun lọ̀rẹ́ nínú wọn, tó ń bá rí mi nínú àánú òun a sì máa ṣe pé ẹ wá lọ sọra yín di abẹ́sìnkáwọ́ nínú ẹgbẹ́ òṣèlú. Ó lélẹ̀ yìí ó máa ń jẹ́ tí òun fi máa ń káàánú wọn pé Ọlọ́run kù yọ yín bẹ̀. Àmọ́ ṣá o, ẹgbẹ́ òṣèlú ADC táwọn wà yìí, ó ní àwọn ò ṣà ipa látàrí tí wọ́n bá fa Àtíkù àti Peter Obi lẹ̀. Òun mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC wọn ò ní dúró. Èmi kí mo sọ o, Mamadu òun ló sọ, ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
APC, ẹgbẹ́ olóríire, All Progressives Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àsìkò tó kí ìpínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ti jáde wá tó ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù báyìí wípé kí agbára kó yí agbára padà, kí ọwọ́ kó yí ọwọ́ padà. Àgbáríjọpọ̀ àwọn ọmọ Òkè Ògùn wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ báyìí wípé àwọn sì wà ní ojú kan o, àti wípé àwọn dúró lórí ẹ̀sìn àwọn láti jẹ́ kí ọmọ agbègbè Òkè Ògùn kó di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation bó ṣe ń jábọ̀ rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ mélòó kan sẹ́yìn ní sẹ́nitọ̀ tó ń ṣojú gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Sẹ́nitọ̀ Sharafadeen Alli, ló ṣe àbẹ̀wò sí ìlú Ṣakí láti fi èròǹgbà rẹ̀ hàn àti láti béèrè fún ìkúnlọ́wọ́ àti ìgbárùkù ti àwọn ènìyàn lágbègbè náà. Àwọn ẹgbẹ́ tó ń léwájú tí wọ́n sì ń pè fún kí agbára kó yí agbára padà, kí ọmọ agbègbè Òkè Ògùn kó di gómìnà lábẹ́ alága Ẹnjìnìà Dáúdà Ọláìfá àti akọ̀wé wọn Pásítọ̀ Fẹ́fọ́ Adéwọ̀yìn. Àwọn méjèèjì yìí ni wọ́n buwọ́ lu àtẹ̀jáde náà ní orúkọ gbogbo àwọn ọmọ Òkè Ògùn lápapọ̀ láti jẹ́ kó di mímọ̀ wípé ọmọ Òkè Ògùn òun ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kàn lọ́dún 2027. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ṣàlàyé wípé Sẹ́nitọ́ Sharafadeen Abiodun Alli ó perégedé, bẹ́ẹ̀ ni ó fi gbọ̀rọ̀ jẹ́ka pẹ̀lú. Sẹ́nitọ́ ọ̀hún òun ló jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC tó sì jẹ́ olóyè kan pàtàkì ní ìlú Ìbàdàn tó wá láti ẹkùn gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kó ìjọba ìbílẹ̀ mẹ́fà sínú pẹ̀lú ìjọba ìbílẹ̀ mẹ́ta ní agbègbè Ìbàràpá. Ó ṣe àbẹ̀wò sí ìlú Ṣakí láti béèrè fún àtìlẹ́yìn àwọn ènìyàn ní agbègbè náà. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé kò sẹ́ni tí ò mọ̀ wípé àfín kì í ṣe òyìnbó, ohun tá a sì mọ̀ láàmọ̀. Kò sẹ́ni tí ò mọ̀ wípé ẹni tí ń ṣìgbà kò lówó lọ́wọ́. Nǹkan tí ẹni náà, ìyẹn Sẹ́nitọ́ Sharafadeen Abiodun Alli, tó wá ṣàlàyé ní agbègbè Òkè Ògùn ni wípé kí àwọn ènìyàn náà kí wọ́n gbárùkù ti àwọn, ṣùgbọ́n sẹ́nitọ̀ náà ó kájú òṣùwọ̀n láti ṣe o, àwọn ọ̀sọ́ pé kò kájú òṣùwọ̀n, ṣùgbọ́n lásìkò yìí Òkè Ògùn ló kàn. Wọ́n fi ìtàn balẹ̀ torí pé bí ọ̀rọ̀ bá balẹ̀ yóò dìtàn. Wọ́n ní níbi ọdún díẹ̀ sẹ́yìn nígbà tí àwọn Ìbàdàn tí wọ́n ń fojú sẹ̀yẹ àtàrí tí wọ́n ń gbójú sókè láti di gómìnà nígbà náà lọ́hùn-ún, tí wọ́n sì ń sọ wípé ọmọ wa ni ẹjẹ́ ó ṣe é, gbogbo àwọn ẹkùn yòókù bí ẹkùn Ìbàràpá, ẹkùn Ògbómọ̀ṣọ́, ẹkùn Ọ̀yọ́ àti agbègbè Òkè Ògùn, wọ́n gbárùkù tí wọ́n sì jẹ́ kí wí ọmọ ìlú Ìbàdàn kó di gómìnà láyé Bọ́lá Ìgè. Ní báyìí ni ó kan ọmọ agbègbè Òkè Ògùn náà. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé báwo ni Sẹ́nitọ́ Sharafadeen Abiodun Alli yóò fi sọ wípé nígbà tí òun bá ṣe gómìnà tán ni àwọn yóò ṣẹ̀ṣẹ̀ jókòó àsọyépọ̀? Wọn ní rárá o, nígbà tí Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ tí òun náà ń wá ipò gómìnà Àwọn ò ṣẹ̀ṣẹ̀ jókòó àsọyépọ̀ kankan táwọn fi gbárùkù tì í nígbà náà lọ́hùn-ún. Fún ìdí èyí, ọmọ Òkè Ògùn lọ́kàn. Wọ́n tún fi ìtàn balẹ̀ wípé tí ọmọ Ìbàdàn tó bá tún di gómìnà lásìkò tá a wà yìí, òun ni yóò jẹ́ ọmọ Ìbàdàn ẹlẹ́ẹ̀keje tó ti di gómìnà àti ẹlẹ́ẹ̀kẹfà tó wá láti gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọdún 1983, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde. Ẹ lọ́mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀. Ó já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Gbàtà bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
APC, ẹgbẹ́ olóríire, All Progressives Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àsìkò tó kípínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgbà ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King, wọ́n ń lo àsìkò yìí láti kí gbogbo àwọn ènìyàn wa ní ìlú Tápà àti agbègbè rẹ̀ pẹ̀lú àlàyé wípé àwọn ti wà ní ìlú Tápà báyìí o, fún gbogbo àwọn ènìyàn ní ìlú náà àti agbègbè rẹ̀ wípé ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ wá ra solar iná abóòrùn ṣiṣẹ́, solar light, èyí tó ń ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Ọ̀kan òjọ̀kan solar ní iléeṣẹ́ Solar King ni wọ́n kó wọ ìlú Tápà báyìí fún àǹfààní àwọn ènìyàn wa ní ìlú Tápà àti agbègbè rẹ̀. Owó kékeré lẹ́ẹ̀fẹ̀ra solar ọ̀hún, yóò sì ṣiṣẹ́ kánrin kése gẹ́gẹ́ bí wọ́n sì ṣàlàyé. Ọ̀kan òjọ̀kan àwọn solar wọ̀nyí ló jẹ́ alálòpẹ́ kánrin kése. Solar King, wọ́n gbé àǹfààní ọ̀hún wọlé o wọ ìlú Tápà àti agbègbè rẹ̀. Ọ̀kan òjọ̀kan àwọn solar bíi solar deep freezer, solar standing fan, solar table fan, solar èyí tó ń lo gílòòbù 10, èyí tó ń lo 6, èyí tó ń lo 3 ń bẹ lónírúurú. Solar power bank ó ń bẹ lọ́dọ̀ wọn. Solar èyí tó lè jẹ́ kí ilé àti àgbègbè yín kó mọ́lẹ̀ rokoṣo, ìyẹn solar street light, ó wà ní iléeṣẹ́ Solar King. Wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ wá, kẹ́ ẹ wá jàǹfààní yìí o, kó tó di wípé àwọn yóò kúrò níbẹ̀. Tó bá di lọ́la ni wọ́n lọ sí ìlú Ìgàngàn. Ní ìlú Tápà ni wọ́n wà lónìí yìí o. Níbi tí wọ́n wà nílùú Tápà ní Tápà roundabout tó wà ní Ọ̀bádá lẹ́gbẹ̀ẹ́ àwọn ọlọ́kadà. Tápà roundabout ní Ọ̀bádá ní ẹ̀gbẹ́ àwọn ọlọ́kadà ní iléeṣẹ́ Solar King ni wọ́n gbé solar ìdíwó lọ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 07062990691, 07062990691. Solar King, iná títàn ó dìrọ̀rùn. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀, ẹ kú àmójúbà iléeṣẹ́ Ralac Ventures.
Rala Fashion ló ṣe é, ewé àtegbò wọ́n fi pò ókè ókè ókè.
Oríṣiríṣi ìpèníjà ní ń bá púpọ̀ àwọn ènìyàn fínra lágọ̀ọ́ ara. Ọ̀pọ̀ ènìyàn kọ̀ láti sọ ọ̀rọ̀ ọ̀hún síta. Pamímọ́ kí n pa ọ́ lórúkọ àìsàn àti àrùn. Ẹni tí yóò bá ní àlàáfíà tó péye, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde ni. Ẹni bá dákẹ́, tara rẹ̀ bá dákẹ́ ni. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀, ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti iléeṣẹ́ Ralac Ventures. Odidi ọjọ́ 7 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi wà ní ìlú Ìgànná, bẹ̀rẹ̀ láti April 14 títí di Monday, April 20, nínú town hall lọ́jà ọba nílùú Ìgànná ní ètò ọ̀sẹ̀ ìlera náà yóò ti wáyé. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá jẹ ìfà níléeṣẹ́ Ralac Ventures.
Rala Fashion ló ṣe é, Rala Fashion ló ṣe é, Rala Fashion ló ṣe é, Rala Fashion ló ṣe é.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Asalaamualaikum warahmatulahi wabarakatu. Àwa ẹbí àti ọmọ màmá Nọ́súrátù Àbẹ̀jẹ́ tí agboolé Sọ́ba lójú ọgán ní ìlú Òkè-Ò, à ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn bí ènìyàn, àwọn tí wọ́n dúró tì wá nígbà tí màmá Nọ́sírátù Àbẹ̀jẹ́ tí wọ́n papòdà nínú ọdún tá a wà yìí ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún yìí. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ yín o. Ní àdáyanrí, wọ́n kí gbogbo àwọn ẹbí ní agboolé Sọ́ba lójú ọgán ní ìlú Òkè-Ò, agboolé Ọ̀dọ̀fin Ìṣíà ní ilé wa tó wà níbẹ̀. Wọ́n ní àwọn kí yín o. Wọ́n ní àwọn kí gbogbo ilé àwọn ní ìdí àgbọn, ẹbí wọn tó wà láti ìlú Ọ̀yọ́, àwọn ènìyàn tó wá láti ìlú Ọ̀yọ́, tó wá láti Èkó, láti Ìbàdàn, Bàbá Ọdẹ, ìlú Ìjìómẹ̀sọ̀, ìlú Ìlérò, àwọn olùkọ́ láti ilé ẹ̀kọ́ ADS Ìṣẹ̀mílé, gbogbo ìjọ Ansarudeen Òkèhò láti agboolé Aláṣíà Adéníjì Ìṣíà, gbogbo ẹbí Gbọ́láhàn, ẹbí Àyàndèjì láti ìlú Òtù, ẹbí Ọládìpọ̀ láti ìlú Ìbàdàn, ẹbí Ìdòwú láti ìlú Èkó, gbogbo àwọn ẹgbẹ́ olóògbé Sunday Adéwuyì Gbọ́láhàn àti gbogbo àwọn ẹgbẹ́ Charity Club ìlú Òkèhò àti gbogbo àwọn tí wọ́n wá tí a lè dárúkọ. Gbogbo yín pátápátá la kí o, a mọ̀ ọ́ lóore o. Ọmọ rere yóò gbẹ̀yìn gbogbo wa láṣẹ Ọlọ́run aláwùrábí. A sì nífẹ̀ẹ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Àwọn ọmọ ni wọ́n ń kí àwọn ènìyàn tó wá síbi ìjáde òkú màmá Nasiratu Àbẹ̀jẹ́.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà yín náà lè gbé ìpolówó tìyín náà wá o, kábàá yín polówó ẹ̀ kó sì kún mú bí ìdodo ẹ̀fọn. Ìròyìn àjímúná ó sì ń tẹ̀ sọ́wọ́ wájú o gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé ẹ̀ nínú ìwé ìròyìn The Nation. Òun náà ni màá ti ka ìròyìn eléyìí níbi tí ìròyìn ti gbé o wípé wọ́n ti gba onídùúró El-Rufai pẹ̀lú mílíọ̀nù lọ́nà 200 owó orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun náà nílé ẹjọ́ eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Kaduna. Òun náà ni ó ti fi ìgbà onídùúró ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, gómìnà Nasir El-Rufai, lórí àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí àjọ ICPC tí wọ́n fi kàn án, tí wọ́n sì fi gbé lọ sí iwájú ilé ẹjọ́. Adájọ́ Rilwan Alkawa òun náà ni ó gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ lánàá òde yìí níbi tí ó ti jó di mímọ̀ wípé kí wọ́n gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 200, ₦200 million only, pẹ̀lú àwọn èèyàn méjì tí àwọn náà tí wọ́n san irú owó bẹ́ẹ̀. Nínú ìdájọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé El-Rufai náà ni ó wà ní àkàtà àjọ ICPC tí ó fi bá yóò ti fi ṣe ìbámu pẹ̀lú owó eléyìí tí wọ́n fi gba onídùúró rẹ̀. Lára àwọn ohun tí wọ́n fi gba onídùúró rẹ̀ náà ni wọ́n jó di mímọ̀ wípé àwọn méjì eléyìí tí wọ́n ṣe onídùúró fún, àwọn náà gbọ́dọ̀ fi ìwé ìrìnnà wọn, wọ́n gbọ́dọ̀ kó lẹ̀ fún ilé ẹjọ́ ò. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n jó di mímọ̀ wípé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó wà ní ìpele 15, grade level 15. Òun náà ni wọ́n sọ wípé ẹni náà gbọ́dọ̀ jẹ́, àbíkẹ́ni ó jẹ́ ẹni tí ó jẹ́ adarí ìlú, traditional ruler. Òun náà ni wọ́n béèrè fún lọ́wọ́ rẹ̀ o. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n wá fi òfin de ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ọ̀hún wípé kò gbúdọ̀ bọ́ta sí gbòòrò ayé o, kó máa sọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ilé ẹjọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wí, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ìdájọ́ yìí, òun náà ni wọ́n tún wá sún sí ọjọ́ 21 oṣù kẹrin ọdún tí a wà yìí. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n wá ń jẹ́ ó di mímọ̀ wípé ó gbúdọ̀ máa fi ara hàn níwájú ilé ẹjọ́ o, kò sí nǹkan kan tí ò ní mú un láti máa fi farahàn níwájú ilé ẹjọ́. Lára àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n kà sí lẹ́sẹ̀ tó sì ń fi ojú winá rẹ̀ lọ́wọ́ yìí náà ni owó eléyìí tí wọ́n sọ pé ó yá látọwọ́ báńkì àgbáńlá ayé eléyìí tí ó jẹ́ World Bank, tí wọ́n ní owó tí wọ́n sọ pé ó tó mílíọ̀nù 1 ó lé ìgbọ̀njẹ̀ lọ́nà 80, tí wọ́n sọ wípé ó yá owó ilẹ̀ òkèrè 1.80 million naira, million dollars. Òun náà ni wọ́n sọ wípé ó yá ò nígbà tó wà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà, tó sì jẹ́ pé àwọn ibi tí ó lo ọwọ́ ọ̀hún fún òun náà ni wọn ò lè sọ nípa rẹ̀. Lára àwọn nǹkan yìí, Òun náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé lásìkò eléyìí tí ó fi wà ní ìjọba ìpínlẹ̀ náà, àwọn owó kan wà tó jẹ́ pé ó di àwátì ní àkàtà ìṣèjọba ìpínlẹ̀ náà lélẹ́yìí tí ó sì gbúdọ̀ ṣe àwọn àdáyanrí bí owó ọ̀hún bó ṣe lọ bẹ̀rẹ̀ láti ọdún 2020 sí ọdún 2023. Ẹ̀sùn yìí pọ̀ o léyìí tí wọ́n kà sí lẹ́sẹ̀, àmọ́ ṣá wọ́n ti gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 200. Ìwé ìròyìn The Nation òun náà lọ́kọ́.
Lórí ọ̀rọ̀ Malam Nasiru El-Rufai tó kà dákẹ́hùn, èmi eléyìí n ò lọ́wọ́ láti díje dupò ààrẹ, ẹ yéé fi bọ́wọ́bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́ o. Ta ló sọ̀rọ̀ yìí? Malam Nasiru El-Rufai òun ni ó ṣàfọ̀mọ́ ọ̀rọ̀. Ìwé ìròyìn Tribune ni ó ti ìròyìn náà jáde. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, tó tún jẹ́ olóyè kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn kan tó gbalẹ̀ tó gbalẹ̀ tó gboko tó mì gbòòrò tìtìtì wípé Malam Nasiru El-Rufai ó fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2027, wọ́n ní irọ́ ni ìròyìn náà, kí àwọn ènìyàn ìlú kí wọ́n fi ọwọ́ òsì àti ẹsẹ̀ òsì kí wọ́n fi gbá ìròyìn ọ̀hún dànù. Nínú àtẹ̀jáde kan èyí tó jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ àti olùbánidámọ̀ràn lórí ìròyìn, ìyẹn Múyìwá Adékẹ́yẹ, òun ni ó fi àtẹ̀jáde náà léde lórúkọ Malam Nasiru El-Rufai láti jẹ́ kí àwọn ènìyàn ìlú ó mọ òkodoro ọ̀rọ̀ àti òtítọ́ ọ̀rọ̀ èyí tó yàtọ̀ sí irọ́, wípé àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ọ̀hún káàkiri wọ́n kàn kọ́ ni o. Malam Nasiru El-Rufai kò mọ̀ sí kinní ọ̀hún, káwọn ènìyàn kí wọ́n lọ mọ̀ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Tribune ló ti jáde, ẹ lọ́mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde ò tó di gbàgbós. Ọ̀nánúgà òun náà ló ti sọ̀kò ọ̀rọ̀ ló ti sọ sí Arẹ́gbẹ́ṣọlá o. Ó ní ìwọ tó jẹ́ pé ó kùnà búkúbúkú nígbà tó wà lóróyè gẹ́gẹ́ bí mínísítà. Ẹni tí ó jẹ́ agbẹnusọ sí fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, òun náà ló mọ̀ ti fèsì látàrí ọ̀rọ̀ kan eléyìí tí Rauf Arẹ́gbẹ́ṣọlá tó sọ lánàá òde yìí níbi tí wọ́n ti ń ṣe ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú ADC. Ọ̀rọ̀ yìí náà ló jáde o lẹ́yìn ìgbà tí Rauf Arẹ́gbẹ́ṣọlá eléyìí tó sọ̀rọ̀ níbi ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú ADC eléyìí tí wọ́n ṣe lánàá òde yìí. Níbẹ̀ òun náà ni Arẹ́gbẹ́ṣọlá ló ti ṣe àpèjúwe ìṣàkóso ìjọba eléyìí tó wà lóde yìí gẹ́gẹ́ bí ìṣàkóso àwọn gbájúẹ̀, tó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo, ẹ tètè gba ipò wọn lọ́wọ́ wọn ò téèyàn bá fi wọ́n lẹ̀ kí wọ́n máa ṣe lọ bí wọ́n ti ṣe ń ṣe lọ yìí, ìrètí ọ̀tun ìrètí ọ̀tun òun náà ni ó máa pariwo tí bèèlà tí èèfọn o. Wọ́n ní gbogbo eléyìí òun náà ni àwọn ṣetán báyìí láti gbà lọ́wọ́ àwọn gbájúẹ̀ olóṣèlú. Ọ̀rọ̀ yìí l'Arẹ́gbẹ́ṣọlá sọ ní Ọ̀nànúgà ló bá dá lóhùn wípé ọtí ẹ̀mọ̀ yẹn ni gbogbo kọ́yọ̀wọ́ àrò kò tọ́ sẹ́nu àtọ̀ọ́lé rẹ̀. Arẹ́gbẹ́ṣọlá níwọ̀ tó jẹ́ pé ìgbà tó wà gẹ́gẹ́ bí gómìnà àti mínísítà, àmọ̀mọ́ ipa tó kó ìwọ bó o lẹ́nu tiẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ó ní ọ̀rọ̀ yìí ló ta kọ́sọ́ sí òun létí o látàrí bí wọ́n ti ń sọ fún un pé Arẹ́gbẹ́ṣọlá mọ̀ wí nǹkan kan nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu níbi ètò ìpàdé eléyìí tí wọ́n ṣe tó jẹ́ pé ìpàdé tí ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ tí wọ́n sọ pé àwọn ṣe. Èmi kí mo sọ o, wọ́n ní Ọ̀nànúgà ló ní ìpàdé wọn ọ̀hún, ó ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ nípàdé tó kó àwọn ọ̀daràn àti àwọn tó jẹ́ pé agbára ó ń gùn wọ́n tó kó wọn sòdí. Wọ́n ní ìpàdé eléyìí òun náà ló ti wá ń wí wóróworó. Wọ́n ní ó ní àwọn ẹgbẹ́ eléyìí, ó ní àwọn ìṣàkóso tó wà lóde, ìṣàkóso àwọn tí wọ́n já wọn gbájú ẹ̀ ni. Wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá ǹjọ́ ó ti gbàgbé ni wípé ẹni tó ń ṣèṣàkóso eléyìí tó wà lóde yìí ó ti fi ìgbà kan jẹ́ aláàánú rẹ̀, ó sì tún ti fi ìgbà kan jẹ́ ọ̀gá rẹ̀. Wọ́n ní ó mọ̀ ṣe ni láàánú o, béèyàn bá ń sí wùwà ọmọlúàbí ó yẹ kó máa wù ọmọlúàbí délẹ̀ ni o. Ìwọ tó jẹ́ pa àmọ̀tàn rẹ nígbà tó wà ń gómìnà, tó wà mínísítà, dákun tọ́ka sí nǹkan mèremère eléyìí tó lè sọ pé ó wọ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ nígbà tó wà nípò gómìnà àbí nígbà tó wà ní mínísítà, ibi tí wọ́n fi ọ́ sí iṣẹ́ wo gan-an iná ló mójútó ń bẹ̀. Ọ̀nànúgà oníbèrè béèrè yẹn tẹ́mi ò ní dáhùn fún. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Dúró kó o gba chẹ́ńjì ọ̀rọ̀ rẹ o, àbí.
Ó ti di gbàgbós.
Tó ìwé ìròyìn Punch ó ń jábọ̀ tiẹ̀ báyìí tó sì ń dá ìṣèpadà fún Ọ̀nànúgà tó kà dákẹ́hùn. Ẹnìkan kì í fi ọwọ́ bo ògo òrùn, bẹ́ẹ̀ ni a kì í fọwọ́ bògo òṣùpá. Bí gúnugún tó bá gbá gẹ̀rú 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 lórí asán ni ẹ lè dá wa lọ́wọ́ kọ́. Arẹ́gbẹ́ṣọlá Ó fohùn òkè sọ̀rọ̀ pẹ̀lú bí kóòtù bí wọ́n ṣe sún ìgbẹ́jọ́ wọn síwájú. Rauf Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú alátakò African Democratic Congress, ADC, ni ó ti ṣàlàyé ọ̀rọ̀ ní pẹ̀lẹ́kùtù báyìí wípé pẹ̀lú bí àwọn ṣe ń kojú oríṣiríṣi ìdojúkọ, bẹ́ẹ̀ àwọn ò máa tẹ̀síwájú bí kò ṣe sẹ́ni tó lè fọwọ́ bo ògo òrùn, tí kò sẹ́ni tó lè fọwọ́ bo ògo òṣùpá. Ògo ẹgbẹ́ òṣèlú ADC yóò ràn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni o, gẹ́gẹ́ bí Arẹ́gbẹ́ṣọlá ṣe sọ. Arẹ́gbẹ́ṣọlá ó sọ̀rọ̀ yìí níbi ìpàdé àpapọ̀ kan èyí tó kó àwọn ẹgbẹ́ òṣèlú ADC tó kó wọn sínú. Wọn ò tiẹ̀ wo títí ìpèníjà, wọ́n sì tún ṣe ìpàdé wọn lọ. Ó fi kún wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó fi ààyè gbà wọn, àti wípé òfin ọ̀hún gan làwọn ń tẹ̀lé láti máa ṣe gbogbo àwọn nǹkan tó bá òfin mu. Ó ní ẹ wo ìjọba onírọ́, èmi kọ́ ni mo wí o, èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ló ń sọ̀rọ̀ yìí. Ó ní ẹ wo ìjọba onírọ́, ìlérí ọ̀tun, ìrètí ọ̀tun, ìrètí ògo tuntun ni wọ́n ti ń mẹ́nu bà, ni wọ́n sì ti ni wọ́n ti fi ń sọ̀rọ̀ sọ láti ọdún 4 sẹ́yìn. Ọdún 4 máa ń pè lọ, àrírètí ọ̀tun kankan, kò sí ògo tuntun kankan. Arẹ́gbẹ́ṣọlá ló ń sọ̀rọ̀ yìí. Ó ní wọn ò ní àkóyawọ́, ẹnu dúdùn lásán ni wọ́n ní, wọ́n ń pọ́nnu, wọ́n ń pọ́ntè. Ó ní tó bá jẹ́ pé àwa ni, àwa ó kó àkóyawọ́ ní tiwa, àwa ò ní figbá kan bọ̀kan nínú bí igbá oko, bẹ́ẹ̀ ni kinní kan ò ní tẹ̀, bẹ́ẹ̀ ni kò ní wọ́. Ìpàdé tí wọ́n ṣe ọ̀hún, òun ló kó àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún ló kó wọn sínú, àwọn bíi David Mark, Dino Melaye, Rotimi Amaechi, Rabiu Musa Kwankwaso àti àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n jọ ń fọ̀rọ̀ jọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹ́ ṣeré ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ìròyìn eléyìí tó fọwọ́ bani lẹ́mìí tí ò ní jẹ́ pé kò sóbi tí ó wo fọ́nrán ọ̀hún tínú rẹ̀ ó dùn sí o, níbi tí àwọn agbésùnmọ̀mí níbi tí wọ́n ti ń fi ìyà eléyìí tó dógbìn tí wọ́n fi ń jẹ akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ University of Jos, UniJos. Òun náà ni wọ́n sọ wípé ó ń fi àwọn ìyà yìí ni wọ́n ń fi jẹ ò, tí wọ́n sì fi fọ́nrán rẹ̀ tí wọ́n fi léde. Ìbẹ̀rùbojo náà ló ti wà láwùjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí fọ́nrán kan eléyìí tí àwọn agbésùnmọ̀mí ajínigbé eléyìí tí wọ́n gbé ọmọ ilé ẹ̀kọ́ yunifásitì ti ìlú Jos tí wọ́n gbé o, tí wọ́n porúkọ rẹ̀ ní John Aaron. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tí ó jáde náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwọn agbésùnmọ̀mí náà ni wọ́n gbé arákùnrin yìí nígbà tí ó ń rìnrìn àjò láti Kaduna sí ìlú Jos. Wọ́n níbẹ̀ òun náà ni wọ́n ti dá lọ́nà o, tí wọ́n sì gbé, tí wọ́n sì ń béèrè fún owó eléyìí tó jẹ́ mílíọ̀nù lọ́nà 200 kí wọ́n tó lè fi sílẹ̀ kó máa lọ o. Nínú àwọn fọ́nrán eléyìí tó jáde, òun náà ni àwọn agbésùnmọ̀mí yìí ni wọ́n lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ arákùnrin yìí tí wọ́n fi ṣe fọ́nrán rẹ̀, tí wọ́n fi sí nínú ìpéjọpọ̀ eléyìí tó jẹ́ ti kíláàsì arákùnrin yìí tí àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n wà níbi fọ́nrán ọ̀hún tí wọ́n fi síbẹ̀. Òun náà ni wọ́n fi síta tí wọ́n rí pé arákùnrin yìí ló ń bẹ̀bẹ̀ níbi tí wọ́n ti ń fi ìyà jẹ ìyà tí èsè kékeré ni o. Ẹni tí ó jẹ́ ìkan lára àwọn akẹ́kọ̀ọ́, Ezekiel Mazunga, òun náà ló sọ̀rọ̀ jáde tó sì fi sí ojú òpó ayélujára tó ń jẹ́ ó di mímọ̀ wípé òun dààmú o, ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ òun, òun náà ni òun sì rò pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n lè méètì gbọ́ nǹkan kan o, nítorí pé kèéráyè bá àwọn òbí rẹ̀, kèéráyè bá wọn sọ̀rọ̀ kan. Ó dàbí ìgbà tó jẹ́ pé ibi táwọn òbí tó bí wà, ó ṣeé ṣe kí wọ́n má lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ níbẹ̀. Nínú fọ́nrán eléyìí tó jáde yìí, níbẹ̀ náà ni wọ́n ti bi arákùnrin ọ̀hún wípé ẹ̀sìn wo ló ń sìn o. Tárákùnrin ọ̀hún sì sọ pé òun ẹ̀ ṣe Kìrìsìtẹ́nì o, nítorí pé John sì ló kọ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ní à òun mọ̀ wípé mọ̀ọ́mọ̀ parọ́ ni o. Àmọ́ ṣá, nígbà tí ọwọ́ lúlù bá ní pariwo Jesus Jesus, wọ́n tún fi ṣe yẹ̀yẹ́. Ìwé ìròyìn Vanguard ló kọ ròyìn ọ̀hún.
Ká ṣí ojú òpó kalẹ̀ báyìí fún àwọn ènìyàn wa, àwọn aráalé, láti bá wa pẹ̀kẹ́lù ìròyìn tí a kà.
Ẹ̀já tún dé ẹ̀ka ìpolówó ọjà.
Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ múra kẹ́ ẹ máa pè wá kalẹ̀ báyìí báyìí báyìí. Ẹ kó kalẹ̀.
APC, ẹgbẹ́ olóríire, All Progressives Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àsìkò tó kípínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àtinú ẹ̀sìn bọ́ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
070 47 7064, 070 47 7064 lójú òpó. Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o.
Káàárọ̀, Mr. Sulaiman látọ̀yọ́ Aláàfin.
Ẹ káàárọ̀, Mr.
Ń gbọ́ yín, sir.
Sulaiman, à ń gbọ́ yín o.
Bàjẹ́ fún yín.
Àmín o.
Lórí ọ̀rọ̀ Akpabio, mo fẹ́ dá sí.
Ọ̀yá, ẹ dá sí.
Pé táwọn bá ti parí ètò ìdìbò, ètò ààbò fẹsẹ̀ múlẹ̀. Bí n tó yẹ kí àgbàlagbà kó sọ lẹ́nu mọ́ ń pààyàn. Gbogbo ètò ààbò kò dá ní ìsín, gbogbo ẹ̀wọ̀n gbogbogbò. Tó dìgbà tán bá tó pààyàn tán, ọdún 2027 náà ń lé, 2026 ni ò tí pa yìí. Gbogbo àwọn tó ti dìbò náà gbà á mọ̀ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o, ara wọn náà mọ̀ nǹkan bàjẹ́ lẹ́nu lọ́mọ. Ìgbà tán bá pa wá tán, òkú ni ó lọ́mọ dìbò àbí ó kùn ó kọ Ọlọ́run ọba.
Èyí ó ti dà báwọn tó. Ọlọ́run ó làánú wa. 070 47 7064, 070 47 7064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sá o.
Ambassador Ọlárẹ̀wájú Alimi.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ìròyìn, Olúwa pẹ̀lú wa o.
Àmín o.
Orúkọ tèmi ni Michael Babalọlá láti ilé gógó Ayétòrò Òkè Òkè o.
Yes sir, ẹ káàbọ̀ sà.
Èyí tí mo fẹ́ mú nínú ìròyìn yẹn, òun ni èyí tí ó dàbẹ̀ pẹ́ fẹ́ kà kẹ́yìn yìí. Kí Ọlọ́run aláàánú kó ṣàánú wa.
Àmín.
Kó sí àwọn tó ń hùwà láburú ní ọkàn, kó lè jẹ́ káwọn náà lè rántí pé ọjọ́ kan àṣẹ dáadáa, àṣẹ dáadáa, á pàdé Ọlọ́run. Nígbà tí wọ́n jí ọmọ gbé, tí wọ́n ń fìyà jẹ eléyìí mọ̀ wá lágbára Nàìjíríà. Olúwa ó lànà wa o. Ẹ kú ètò.
APC, ẹgbẹ́ olóríire, All Progressives Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àní àní ò sí, agbo òṣèlú tí rọ́kùnkùn kẹ̀kẹ́ fún ètò ìdìbò ọdún 2027. Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli tẹ̀gbẹ́ òṣèlú APC ọmọlúàbí àtàtà ti ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àtinú ẹ̀sìn bọ́ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Dr. Taofeek Oyèdélé ló ń kéde APC.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Hello.
Àwa ń gbọ́ yín o.
Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo ń fi àsìkò yìí kí iléeṣẹ́ yín kò ní jóná.
Orúkọ yín?
Orúkọ mi ni Jẹ́gẹ́dẹ́ Bàbá Fúnà.
À ń gbọ́ yín.
Hello. Hello.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Ọlọ́wọ́ bá wa ṣe. Ọlọ́wọ́ bá wa ṣe.
Àmín, ẹ ṣé o.
Rárá yìí pé ojú òpó ọ̀dọ̀ wọn ò sí dáadáa. 070 47 7064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ìpẹ́yọ̀ kan tó kù náà rèé. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Ìkúdájú Ìṣọ̀lá ló ń sọ̀rọ̀ láti Ìbàràpá náà.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín o.
Èyí tó mi mú nù ròyìn ẹ ni pé nígbà wo la fẹ́ bọ́nú ìwà àjínigbé ní Nàìjíríà báyìí? Táwọn náà gbé ọmọ ọlọ́mọ tó ń fi àjẹ́. Táwọn ìjọba wa ká dákun kan bá wa wá nǹkan ṣe sí ètò ààbò yìí, kan bá wa ṣe kó ṣe kíni, kó wà dáadáa, kó má jẹ́ pé wàhálà ní gbogbo ìgbà. Ẹ́ tó ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé o, ẹ ṣé o. 07 a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Kárọ̀rọ̀ abọ́mọ̀lá díẹ̀ ní kékeré, à ń padà bọ̀ wá. Ẹ kó kalẹ̀.
APC, ẹgbẹ́ olóríire, All Progressives Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àní àní ò sí, agbo òṣèlú tí ń rọ́kùnkùn kẹ̀kẹ́ fún ètò ìdìbò ọdún 2027. Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli tẹ̀gbẹ́ òṣèlú APC, ọmọlúàbí àtàtà, ti ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹ̀ṣùbọ̀ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú, bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú, èrò ọ̀fà, ẹ̀jẹ̀ pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀, April 17, lórí pápá àṣírí Yemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Dr. Taofeek Oyèdélé ló ń kéde APC.
Progress. Sip FM ló gbòde. Sip FM ló gbòde. Ẹ̀ka Premium Station. Sip FM ló gbòde. Ìkànnì tó gbọ́gbọ́n dání. Sip FM ló gbòde. Ìkànnì tó dágájíá, 89.1. Sip FM ló gbòde. Ẹ̀ta ní kọ́kọ́ tà kẹ́ranko kẹ́ranko tó tà. Sip FM ló gbòde. Wá polówó ọjà rẹ kó bá lè rọ́nà lọ. Sip FM ló gbòde. Àwa la dángájá. Olóde ló gbòde. Ẹṣin tó ṣíwájú ó ti gbapò kíní náà. Sip FM ló gbòde. Ẹ̀ta Premium Station 89.1.
Wa ní ìlú Ìgànná àti agbègbè. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀, ẹ kú àmójúbà iléeṣẹ́ Ralac Ventures.
Rala Fashion ló ṣe é, ewé àtegbò wọ́n fi pò ókè ókè ókè.
Oríṣiríṣi ìpèníjà ní ń bá púpọ̀ àwọn ènìyàn fínra lágọ̀ọ́ ara. Ọ̀pọ̀ ènìyàn kọ̀ láti sọ ọ̀rọ̀ ọ̀hún síta. Pamímọ́ kí n pa ọ́ lórúkọ àìsàn àti àrùn. Ẹni tí yóò bá ní àlàáfíà tó péye, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde ni. Ẹni bá dákẹ́, tara rẹ̀ bá dákẹ́ ni. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀, ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti iléeṣẹ́ Rala Ventures. Odidi ọjọ́ 7 gbáko ní iléeṣẹ́ Rala Ventures ni wọ́n fi wà ní ìlú Ìgànná, bẹ̀rẹ̀ láti April 14 títí di Monday, April 20, nínú town hall lọ́jà ọba nílùú Ìgànná ní ètò ọ̀sẹ̀ ìlera náà yóò ti wáyé. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Rala Ventures lógún. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá jẹ ìfà níléeṣẹ́ Rala Ventures.
Rala Fashion ló ṣe é, Rala Fashion ló ṣe é, Rala Fashion ló ṣe é, Rala Fashion ló ṣe é.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí.
Béèrè fún iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀kọ́ ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
À ń kí gbogbo etí tó ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí i láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Iléeṣẹ́ náà ni wọ́n ń pọn oríṣiríṣi àwọn egbòogi tí wọ́n sì gbé ọ̀sẹ̀ ìlera lọ sí ìlú Ìgànná. Alájà Àbọ̀lọ́rẹ́ wọ́n sì ti wà pẹ̀lú wa láàárọ̀ yìí láti sọ ọ̀kan ọ̀jọ̀kan ọ̀rọ̀ nípa iléeṣẹ́ wọn àti ọ̀sẹ̀ ìlera tí wọ́n gbé lọ sí ìlú Ìgànná. Báwo ló ṣe ń lọ sí? Ẹ kú ojúmọ́ Aláàjì, ẹ kí àwọn aráalé.
Ẹ mà káàárọ̀ àtọkùn.
Ẹ káàárọ̀.
A kú déédéé wòye wa, kí gbogbo ọmọ Nàìjíríà. A kú ọrọ̀ ajé àná, a kú kó lè dá tí gbogbo wa ń bá kiri.
Àdúpẹ́.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àmín.
Ẹ káàárọ̀, orúkọ mi ni Alhaji Àbọ̀lọ́rẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Rálá tí olú iléeṣẹ́ wà nílùú Ìṣẹ́yìn ní ojú bàbá. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi chọ́ọ̀chì Akíkàkà. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkèhò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn níbi gáràjì Òlèlè. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe mí, kò ní fi ṣe gbogbo etí tí ń gbọ́ mi.
Àmín.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba fún àwọn èèyàn wa nílùú Gànà. Wọ́n jáde, ọkùnrin jáde, obìnrin jáde, ọmọdé jáde. Ṣùgbọ́n a tún fi àsìkò yìí rọ̀ wọ́n pé wọn ọbọ̀ ọjọ́ ta ní ọjọ́ péréte náà ni. So ẹ jẹ́ á lo àǹfààní. Gbogbo ẹlòmíín sọ pé àwọn ọ̀sẹ̀ gbọ́, àwọn ọ̀sẹ̀ gbọ́ ni ọ̀nà àwọn jì, ẹlòmíín pé àwọn ọmọ bẹ̀. A wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì, a wà lẹ́gbẹ̀ẹ́ táwọn ọlù ọjà bá ní ààfin bàbá wa tàbí tilẹ̀ Ìgànná. Táwọn ọlù ọjà bá la wà ń bẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Tí ìwọ náà bá débi, ìwọ náà máa rí tiẹ̀ mú. Gbogbo ìpèníjà tó ń wò pé ṣé yóò lọ, ṣé yóò lọ, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, tiẹ̀ ní ò lọ lágbára Ọlọ́run.
Àmín. Tó ẹ kú àtótónu, aago mélòó gan ni ẹ wà ń bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ìlera yìí, àti wípé kí ni kí àwọn ènìyàn kí wọ́n máa mú bọ̀ wá?
Ẹ ṣe, aago 8:30 ni à ń bẹ̀rẹ̀, àti wà ń bẹ̀ gan báyìí. Ṣùgbọ́n tí àwọn yẹn bá ń bọ̀, gbogbo ẹni tó bá ti wá tẹ́lẹ̀ sí ọ̀dọ̀ wa lókè o, àbó wá sí wérelé, àbó wá sí jò, tó ₦1,000 ló máa mú wa owó tí ó fi ṣe àyẹ̀wò. Wọ́n tó bá fẹ́ lo masíìnì wa, èyí tó ń tupa ìkàsẹ̀ apá, ìkàsẹ̀ ẹsẹ̀, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ lówó yẹn. Ṣùgbọ́n tó bá yẹ kẹ́ni tí ò tí ì gba káàdì tẹ́lẹ̀ rí, ó máa mú ₦2,000 wá, á gba káàdì ń bẹ̀, á sì ṣe àyẹ̀wò ń bẹ̀, á dẹ̀ tún gba sweet bitter táǹtà ní 2,500 ní ẹ̀bùn, gẹ́gẹ́ bí àǹfààní àwọn èèyàn wa láti ọjọ́ yìí tí wọ́n ti ń pè wá pé ńjọ́wọ́lá wà, ńjọ́wọ́lá wà. Lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ ìyàwó yẹn tó ti pè wá rẹpẹtẹ lọ́yọ̀ọ́ ní Ṣakí. Ẹ dákun, ẹ ṣe sùúrù díẹ̀díẹ̀ lọ́mọ rìn á dọ́dọ̀ tí ń nẹ́ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Tí èèyàn bá kọjú sílé kan, í máa kẹ́yìn sílé kan ni. Ẹ ṣe sùúrù fún wa, á dọ́dọ̀ tí ń náà.
Tó Aláàjì, pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe lọ́tún tẹ́ ẹ ṣe lósì yìí, àwọn ènìyàn lágbègbè ìlú Ìgànná, báwo ni wọ́n ṣe jáde sí?
Ẹ mà ṣe àtọkùn, àwọn èèyàn jáde títí tó fi délùú Gàngán, wọn wá láti Gàngán lánàá. Bọ̀ kínní kan mo fẹ́ yànnà náà fún àwọn èèyàn wa. Ẹ gbogbo bí yòówù tá a lọ gbà wòsàn, ẹ jẹ́ á mọ̀ gẹ́gẹ́ bí ìlera wa wá ṣe wà fún. Kìí ṣe pé kàn dé bẹ́ẹ̀, ẹ kìnní báyìí ní ṣe, ẹ jẹ́ kí wọ́n yẹ̀ yín wò ká mọ ohun tí ń bẹ nínú àgọ́ ara.
Ok, àwọn míì wọn ò ní fẹ́ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò fún àwọn.
Ẹlòmíràn wà ní ẹni tí bá ń bẹ́ẹ̀ kó mẹ́ atọ́kùn, ẹ̀rí ke mo sọ̀rọ̀ kan lánàá, tọ́lọ́run bá ṣẹ̀dá ní mẹ̀kúnnù, ó mà dáa púpọ̀ ju kọ́nà má ta wá ló sì làákàyè lọ. Ẹni Ọlọ́run bá ta ló sì làákàyè, gbogbo ibi tí ò sọ́nà ni ó máa sọ pọ́nà wà. Ẹ̀rí ke mo sọ̀rọ̀ kan lánàá pé ẹni ẹ̀jẹ̀ ríru ń ṣe, àbẹ́ni ìtọ̀ ṣúgà ń ṣe, tó jẹ́ pé ẹ̀yọ́ ṣíṣe ṣíṣe yóò máa ní ọfà ni, yóò máa ní àṣàṣì ni. Ẹ jẹ́ á yẹ àgọ́ ara wa wò ká mọ bí ìlera wa wá ṣe wà fún. So òun ni ó ṣokùnfà pé ohun tó yẹ ká lò fún ni, ohun tó yẹ ká lò fún ni. Nígbà tó o tí ì ṣàyẹ̀wò tó ní wọ́n tẹ́ lọ́fà, nígbà tó o tí ì ṣàyẹ̀wò tó ní wọ́n ṣàṣẹ.
Èèyàn mélòó nìwọ náà ta lọ́fà? Lóòótọ́, bí mo ṣe máa ń sọ pé kò sẹ́ni tí ò sábínú ẹni, kò sẹ́ni, kò síbi tí ò síkà, gbogbo ẹ̀dá ló níkà, olójú ẹni ó lè ṣe. Ọlọ́run o, má fi ṣe bú rán wọ Ọlọ́run o, má ṣe wá lẹ́ni bú tara tọmọ.
Àmín o.
Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yìn mi tí ẹ̀ ń gbọ́ mi, èyíkéyìí tẹ́ lè rí nínú àgọ́ ara yín tó jẹ́ pèníjà tí ń dá yẹn láàmú, wọ́n ní ohun tá a dé báyé la bá, ohun tó dé bá a ló kùn. Àdẹ̀ tó kó ṣẹ́gi wálé mọ́, gbogbo wa à ń tilé ṣẹ́gi lóko ni. Ohun tí ń fa oríṣiríṣi àgọ́ ara nínú ìpèníjà ni. Gbogbo ohun táwọn bàbá wa máa ń lò láyé àtijọ́, èwo la lò mọ́? Èyí tí wọ́n fi sójú sóbi ojú àròtá lò, èyí tí ó wà lórí àtẹrígbà, èyí tí ó wà ní èjìgbọ̀n, èwo la lò mọ́? Tó gbogbo wa, ẹfun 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 ní ọ̀pọ̀lọpọ̀ là ń lọ, oògùn àtọ̀húnrìnwá là ń lọ. Ẹ àdẹ̀ rí àwọn àtọ̀húnrìnwá kún ó ti ọ̀hún yẹn wá lo tiwa, àwa làwa ń kó àṣà àti àwọn kan. Fún díẹ̀ yìí, gbogbo ìpèníjà tẹ́ lè rí, ìmọ̀ ìjìnlẹ̀ dẹ̀ fi yé wa pé egbòogi ilẹ̀ wa ló lè sara wa láǹfààní. Ẹjẹ́ àdìde ìbá àti ń bẹ láyé yìí náà tójọ́ mẹ́ta, àwọn bàbá tàní àti tìjẹta, tèmíwé àti egbò náà ni wọ́n ń lò, ní wọ́n ń ta kóbó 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 kóbó. Ilẹ̀ ní ló mọ̀ yìí. Ẹ sọnù ilé káàárọ̀ òjíire tó jẹ́ pé tó bá ti páyé àtijọ́ ni, kò sínú ilé kan tí wọn ò ní fàgbó tẹ́lẹ̀ nu, kò sínú ilé kan tẹ́ lè wọ̀ ẹ̀ta wóró lẹ́ẹ̀kẹ̀rí pé ó lọ àgbo jẹ̀díjẹ̀dí. Fúdìí èyí, èyíkéyìí tẹ́yìn bá rí inú àgọ́ ara yín, yálà ẹ̀ lè rọrùn sí ni, àbí kétí máa hó, àbí kí gbogbo oríkèéríkèé máa kódà gbọ́n, ẹlòmíì bá débi tó yẹ pé kò lè dúró sẹ́kọ́ǹsì, yóò máa wá bí tí yóò máa fi ara tì ní. Ẹlòmíì láti bí iléeṣẹ́ yín sí ilé bí ilé kẹta síbẹ̀ yẹn, nígbà tẹ́lẹ̀ ní ò bá fi rìn bẹ́ẹ̀, gbogbo ẹsẹ̀ rẹ̀ ó ti kú. Ẹlòmíì bàtà lè yọ bọ́ lẹ́sẹ̀ rẹ̀ tí ò ní mọ̀. Ẹ dákun, iṣẹ́ ni wáyà ara, iṣẹ́ ló gbé gbogbo oríkèéríkèé ara wa dúró. Tíṣẹ́ bá ti láàyè, oríṣiríṣi ọwọ́ ni ó máa mú wá. Àbẹ́yọ wá ni wọ́n ń ṣe ń gbogbo ìgbà. Ẹ̀yọ́ ṣíṣe táwọn wí ò lè lọ ṣàyẹ̀wò fún wọn ní kì í ṣe tọ́ ṣúgà. Ó ṣeé ṣe ń gbà mí kó máa jẹ́ prostate cancer àbí infection, àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin. Ó lè mú wá fọkùnrin, ó lè mú wá fóbìnrin. Àbí kí ìwọ tiẹ̀ wá rí kò á so oorun fẹ́ gbogbo ìgbà tó jẹ́ pé ó dẹ̀ ti lọ ṣàyẹ̀wò, wọ́n ní ìfúnpá ẹlòmíì ga. Nígbà míì ò lè lọ ṣàyẹ̀wò kún wọ́n ní ìfúnpá ọ̀gá, ṣùgbọ́n gbogbo alamí ohun tó máa rí, gbogbo àpẹẹrẹ. Ẹja dìde wúyà ká mójútó ara wa. Alára ó mọ bí ṣe ń ṣèwọ̀n. Tó o bá ti rí kan nínú àgọ́ ara rẹ, ẹja mójútó. Àbí wo obìnrin tó jẹ́ ìyáálé ilé, àbádélébọ̀, àbí sisi, nígbà ọmọ sisi tí ò ju ọmọ ọdún 22 tí ò ti rí nǹkan oṣù rẹ̀ mọ́, kí ló ti ṣe nínú ayé? Látara gbogbo àwọn ìpèníjà tí ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa ni. Nígbà òun wá wà lọ́mọ ọdún 22 tí ò rí nǹkan oṣù rẹ̀ mọ́, tó bá di pé ó bá tẹ̀lé ọkùnrin tó wọlé ọkọ tó ń ṣàbíamọ, kí lẹ fẹ́ kí yẹn ṣẹlẹ̀ láàrin? Fún díẹ̀ yìí, kò sí nǹkan kan tí ń ṣe àwọn nǹkan kan ń bẹ tá a máa ń fojú kékeré wò. Ẹ rí i pé atọ́kùn, ẹja fi bí 40 ọdún àti nǹkan kan, táwọn bàbá wa bá jí láàárọ̀, wọ́n fàgbó tẹ́lẹ̀ ẹnu. Tí wọ́n bá jẹun àárọ̀ tán, tó bá tó bí aago 12, wọ́n ní ẹ lọ dákọ̀ gbóná wá, wọ́n bá gun mu sí i. Wọ́n fira wọn lẹ́ ńgbà kọ̀ọ̀kan ló fi jẹ́ pé ńjọ́ tí pè níjà bá dé pàláì kò ní bá wọn lójú, nítorí ibi àjẹ́ ara gangan ti bẹ̀rẹ̀.
Àwọn náà ti múra lẹ̀.
Tí kinní ẹ bá tiẹ̀ fẹ́ wáyé, kò ní lè lágbára tó bẹ̀ nínú àgọ́ ara. Fúnde gbogbo ẹ̀yìn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Gẹ̀nẹ́, àwa ní táwọn ọ̀lú bàbá wa sàbí Gẹ̀nẹ́ ní ọjà ọba. Ẹjẹ́ àdìde wúyà. Ìpèníjà èyíkéyìí tí ò bá ń rí, àbí wọ́n tó lóbi láyé, kò sí nǹkan kan tó kù fóbi wa ní pé ẹjẹ́ àmójútó wọn. Gbogbo ohun gbogbo téèyàn bá ṣe náà lèyàn ó gbà. Tí òbí yẹn bá sọ fún ẹ pé má dé ìwà láì ó lálùbáríkà, pẹ̀lú ògo Ọlọ́run yóò lálùbáríkà. Tí gbogbo tóbi yẹn bá ti tún fẹnu kejì náà sọ̀rọ̀ fún ẹ, yóò ṣe ọ́, torí àdó òbí lórí ọmọ èèyàn gbọ́dọ̀ fi ṣeré. Ẹjẹ́ àdìde wúyà, ẹ yọjú sí iléeṣẹ́ wa. Àbí wọ́n sisi tó ti ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́, tó wo gẹ́ àṣàṣì ni ẹnikẹ́ni ò fẹ́ràn rẹ ní òjì olóyún, ìwọ náà wo ohun tó ti fara ẹ̀ ṣe kó tó wọlé ọkọ, àbí bò tiẹ̀ wá fara ẹ̀ ṣe yẹn náà, ìwọ wá wò gbogbo wa la lọ àtẹ̀, la lọ ṣègbọ̀nsẹ̀, la lọ orí àpáta. Ìfẹ́sàn lè ti wà lára ẹlòmíì láàrin bí ọdún 8 tí ò ní dá láàmú, pàápàá jùlọ àwọn ìyá wa. Látara rẹ̀ lámàrí nǹkan fún tó máa jáde lójú ara, látara rẹ̀ ní ojú ara máa ń ẹlòmíì, látara rẹ̀ ẹlòmíì tí máa ń ṣe súnà lọ́wọ́ yóò máa dùn, látara rẹ̀ ẹlòmíì ara rẹ̀ ò ní gbé sọ́mọ síbẹ̀ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tó bá ń ṣe súnà lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé kára gbé yẹn náà ni ó fi rọrùn fọ́kọ, ni ó fi rọrùn fúnyàwó. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin yìí ń tẹ̀ ń gbọ́ mi, a wà ní ìlú Ìgànnẹ́ ní táwọn ìlú ọjà ọba lẹ́gbẹ̀ẹ́ ààfin bàbá wa Sàbí Ìgànnẹ́.
Akí bàbá Sàbí Gẹ̀ẹ́nì àti gbogbo àwọn ọba wa tí ń bẹ ní Òkè Ògùn. Àná ẹ̀yìn dá, ẹni yín dá, ọ̀la ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ó jẹ́ ó da jù yín lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní Fọlápìntì àti gbogbo etí tí ń gbọ́ wa láàárọ̀ yìí. Fúnde yìí, gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ń gbọ́ mi ní ìlú Gẹ̀ẹ́nà àtàgbègbè rẹ̀, ẹ̀já dìde wúrà, ọmọ yín, àbúrò yín, òun náà ló dé yìí. Ẹ wá jẹ àǹfààní báwọn èèyàn ṣe ń wá tí wọ́n ń dúpẹ́ ayọ̀. Gbogbo ìgbà máa sọ fún yín lọ́dọ̀ àwọn bàbá tá a gbé, táwọn èèyàn bá wá wọn wá tí bùkátà wọn bí a tó bá ń kí àwọn bàbá yẹn ní mẹ́sẹ̀mẹ́sẹ̀, gbólóhùn tí ó máa já gbọ́ lẹ́nu wọn pé Ọlọ́run foríjà wọn, Ọlọ́run foríjà wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pò wá tẹ́ ń dúpẹ́, Ọlọ́run ni ẹ darí ọpẹ́ sọ́dọ̀. Èmi kan mo gbà yín lẹ, Ọlọ́run lò mí sábàbí ni. Ẹ sáà máa dúpẹ́ Ọlọ́run. Nínú tọ́lọ́run fẹ́ jù ní kékeré, sáà máa dúpẹ́. Tí ẹ bá ti ń dúpẹ́, oore rẹ̀ ó máa lékún lálàáfíà, lówó, ní gbogbo ẹ̀, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Àìsàn ò ní ṣe wá o, kò ní í fi ṣe gbogbo etí tí ń gbọ́ mi àti gbogbo òṣìṣẹ́ Chip FM lápapọ̀ àti èmi bàbá tilẹ̀kùn lẹ́yìn náà tí ń sọ̀rọ̀. Ẹ ṣé atọ́kùn.
Ẹ ṣé o. Kó tó di pé a ṣe ojú òpó kalẹ̀, Aláàjì, àwọn bàbá méjì kan ni wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń tàkùrọ̀sọ. Àkọ́kọ́ ó ń sọ fún èkejì wípé látìgbà tóun ti tó iye ọmọ ọdún kan, òun ò ti mu ọtí dúdú mọ́, ọtí inú ìgò dúdú òun ká mọ̀ dárúkọ, ó ti yé yín, Wípé lòun ò ti mu oríṣiríṣi àwọn ọtí òun mọ́, ṣùgbọ́n síbẹ̀ òun máa ń ṣe ẹ̀yọ́ àṣejù nígbà tí òun ó bá fi sùn láti alẹ́ mọ́júmọ́.
Ó ti yé.
Kí ló lè fa eléyìí àti pé kí ni nǹkan tí wọ́n lè lò sí ní iléeṣẹ́ yín?
Ẹ ṣe. Àkọ́kọ́, number one, tí wọ́n bá ṣe àyẹ̀wò, àyẹ̀wò ni ó mú ohun tó ṣokùnfà kínní yẹn wá. Àwọn nǹkan mẹ́ta wá lè ṣokùnfà rẹ̀. Àkọ́kọ́, ń gbà míì, ìtọ̀ ṣúgà lè ṣeé ṣe kẹ́yọ̀ máa wá. Àrùn báṣepọ̀ pẹ̀lú obìnrin tí wọ́n ń pè ní infection, ó ṣeé ṣe kẹ́yọ̀ máa wá lápọ̀jù. Nígbà míì, prostate cancer àbí prostate enlargement, ó lè ṣe kí ẹ̀yọ́ máa wá láṣejù. Ṣùgbọ́n ńgbà tí ń wò pé ó lè máa wò pé tọ̀ ṣúgà ni tí ò ṣe tọ̀ ṣúgà, ṣùgbọ́n tó bá ṣàyẹ̀wò, àyẹ̀wò ni ó determine ohun tí ń bẹ nínú àgọ́ ara rẹ̀.
Tó kí ni wọ́n wá lè lò sí ní iléeṣẹ́ yín?
Àwọn oògùn wà tá a ti ṣe lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn lóríṣiríṣi tí wọ́n lè lò, tó ti wà tí wọ́n lè lò. Get up well, ó ń ṣiṣẹ́ fún àwọn oògùn míì náà lórí ìpèníjà tẹ́dá ní. Oògùn tí iléeṣẹ́ wa ní fún bẹ́ẹ̀ tó bí oríṣi márùn márùn fẹ̀yọ̀ kọ̀ọ̀kan tí ò jọra wọn.
Ó ti dà. Ẹ kí á sí ojú òpó kalẹ̀ báyìí fún àwọn ènìyàn bóyá láti ìlú Ìgànná àti agbègbè rẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ bí ní ìbéèrè kan eléyìí tó gba orí afẹ́fẹ́ kọjá. 070 lẹ́ẹ̀fì láǹfààní láti béèrè ìbéèrè lọ́wọ́ Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n gbé ọ̀sẹ̀ ìlera lọ sí ìlú Ìgànná. 070477064, 070477064. Ẹ̀ló, ẹ̀ káàárọ̀ o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ Alhaji Àbọ̀lọ́rẹ́. Wọ́n sì wà pẹ̀lú wa láti dáhùn ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tó ní ṣe pẹ̀lú ìlera lórí tewétegbò tí wọ́n gbé lọ́wọ́. Ẹ̀ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀, ọkọ yín o.
Àdúpẹ́.
Ìyá àfẹ́ ló kọ̀ láti wà.
Ìbéèrè yín o.
Ìbéèrè mi ni pé síkìtà yẹn téèyàn bá fẹ́ lò fún ọba ní ṣúgà yẹn fáì, báwo lèyìn ó ti lò ó?
Ẹ lò ó pẹ̀lú omi àgbọn.
Ṣe ti gbọ́, ìyá ìfẹ́ láti ìlú Ìlúà, 070.
Wọ́n ní kẹ́ ẹ lò ó pẹ̀lú omi àgbọn.
Ṣe ti gbọ́ báwọn? Wọ́n ní ẹ lò ó pẹ̀lú omi àgbọn, yóò ṣiṣẹ́ fún nǹkan tí ẹ fẹ́ kó ṣiṣẹ́ fún. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín?
Iléeṣẹ́ sífò ní jóná o.
Àmì Ọlọ́run.
Orúkọ tèmi ní àfíìsì àti àtúríṣe láti òkè súnà láti Ṣakí.
À ń gbọ́ yín sà.
Àti Aláàjì, iléeṣẹ́ wọn ò ní jóná.
Àmì.
Ìbéèrè tèmi ló báyìí pé obìnrin tó bá lóyún tó sì ní oyún ìjú lára, tí oyún ìjú yẹn ń sì ń wálẹ̀, irú oògùn ni ó lè máa lò? Òun la fẹ́ béèrè fún àtàlájì o.
Ẹ ṣe gbọ́dọ̀ mi láti Ṣakí. Obìnrin tí ó bá lóyún tó ní oyún ìjú lára tí oyún yẹn dẹ̀ ń wálẹ̀, oògùn wà nílé iṣẹ́ wa tá a ti pèsè, ṣùgbọ́n ó yẹ kẹ́nìyẹn yọjú sí ilé iṣẹ́ wa láti gba ìtọ́jú bó ṣe tọ́ àti bó ṣe yẹ, nítorí ìpèníjà yẹn ti di méjì: ìfẹ́ńsọ̀n wà lára rẹ̀, ìjú tún bẹ lára rẹ̀.
070477064, 070 47 7064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Opportunity mi sọ̀rọ̀ láti àṣepalọ́yọ̀ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtibá.
À ń gbọ́ yín sà.
Ẹ nínú advert tẹ́ ẹ ṣe lánàá, mo gbọ́ pé wọ́n ní wọ́n ń ta oògùn iléeṣẹ́ wọn ní Ọ̀yọ́, wọ́n wá dákọ̀ Òkè Ahóyaya.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ Ahóyaya dáadáa, ṣùgbọ́n mi ò tẹ́tí sí orúkọ ẹni tí wọ́n ní ń tà ń bẹ̀, àti pé tí a bá débẹ̀, bó ni a ṣe lè béèrè, àti pé sọ́nà kan tí wọ́n ti ń tà lọ́yọ̀ọ́ nù, àwa fẹ́ bá wọn máa bá wọn rajà ni.
Ok, ẹ Tí ó bá di ẹ̀yìn ètò, ẹ lè pè mí padà bẹ̀tẹ̀.
Alhaji.
Ọ̀nà kan tí ó yìí wà ní Ọ̀yọ́ nìyẹn. À ń pè máa yẹn ní Mr Balógun Olúwaṣẹ́gun lókè Àwòyàyà lélẹ́gbò lọ́yọ̀ọ́.
Mr Balógun.
Bẹ́ẹ̀ ni. Olúwaṣẹ́gun lókè Àwòyàyà Lélẹ́gbò nílùú Ọ̀yọ́.
lókè Àwòyàyà lélẹ́gbò.
Àmúmọ̀bẹ dáadáa.
Tẹ́ ẹ bá fẹ́ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ Mr Ṣẹ́gun, Alhaji ó fún yín lẹ́yìn ètò.
Ẹ pè mí lẹ́yìn ètò ká sọ̀rọ̀.
A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí fún àwọn tí wọ́n fẹ́ jẹ́ alágbàtà iléeṣẹ́ Rala Ventures ní ìlú Ọ̀yọ́ àti àwọn ìlú míì náà. Alhaji, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín kí wọ́n ó lè pè yín lẹ́yìn ètò.
Ok, ẹ ṣe àtọkùn. Iwájú iwájú lọ́pàá sí PFM ó máa lọ.
Àmín o.
Àìsàn ó kéré tóbi kò ní fi ṣe é, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
Ẹ̀já mójútó àlàáfíà ara wa. Èèlò lọ́bẹ̀ ara téèyàn ò bá mójútó èyí ṣe nǹkan tó dáa o. Àìsàn ní fara ṣe gbogbo. 090
090 63 82 23 70.
63 82 23 70. 090 63 82 23 70.
090 63 82 23 70.
Ẹlẹ́kejì, 090
090 27 24 91 06.
27 24 91 06. 090 27 24 91 06.
090 27 24 91 06.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹnìkankan yóò fi kàn wá.
Àmín.
Ẹ ṣe àtọkùn.
Tó Ẹ máa lọ gba ìpè níta àbí tó ká mọ̀ fìlẹ̀ yìí ṣe lọ, ṣùgbọ́n ká tó máa lọ, jẹ́ ká kí ẹni tí ó ń ṣe ọjọ́ ìbí ní èní yìí.
Ó dáa.
Èèyàn wa náà ni, àwọn èèyàn wa, Adédayọ̀ Akínlọ́tán.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò bàbá wa ambassador Akínlọ́tán.
Lọ́tán, bẹ́ẹ̀ ni.
Òun náà ni.
A kí yín o wípé A kú ayẹyẹ orí kádún ọdún eléyìí, kò ní jẹ́ àṣemọ fún yín láṣẹ Èdùmàrè.
Ẹ kú ọjọ́ bí èní. Àmín o.
Kẹ́ ẹ pọ̀ láàrọ̀, kẹ́ ẹ lówó mọ́wó, kẹ́ ẹ lọ́lá mọ́lá, kẹ́ ẹ sì ní ìgbéga mọ́ ìgbéga.
Àmín.
A kí yín wípé ẹ kú ayẹyẹ orí kádún tọdún yìí. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ fún yín lókè èèpẹ̀.
Àṣèyíṣẹ́ mi. Àmín o.
Bẹ́ẹ̀ náà ni ẹni tí wọ́n jọ ń kà ń kó à ń ṣe ayẹyẹ orí kádún Lónìí, ọ̀gbẹ́ni Abọ́dúnrìn Bolúwatifẹ́, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Abólú.
Lónìí.
Ẹ̀yin náà ẹ kú ayẹyẹ orí kádún, ẹ ó ṣe púpọ̀ ọdún láyé láṣẹ Ọlọ́run aláwùrábí.
Àmín o.
Tó kámọ́ fẹlẹ́ yìí ṣe lọ náà ló kù o.
Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí ètò fún títí àárọ̀ yìí. A máa pàdé tó bá di ọ̀sán lórí ètò Sọ̀rọ̀ Sókè, aago 2 sí aago 3 ọ̀sán, òun náà láfi máa pàdé títí ìgbà náà. Ọlánrewájú Álímì ló kọ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú. Gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Ẹ jẹ́ a jọ pàdé tó bá di alẹ́ láago 8 sí aago 9 lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ìtì òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò má ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.